Ńsìn wọn ò bí èmi dáǹsìn kí n sọ̀rọ̀ wọn. Àti lọ kóòtù lánàá, àti tún lọ kóòtù lọ́la, àti lọ kóòtù ń jẹta ọ police station la wà lánàá. Èèyàn ní pé ó mú kan sọ fún yín pé there is difference between police invitation, arrest and police pushing for settlement. Even their statement is dangerous. I don't think so, because continue bullying you torrent. And she said she will never stop. Ẹ dẹ̀ sọ pé ẹ gbéyàn lọ sí court, ẹ dẹ̀ sọ pé ẹ ní stop bully. Ṣé ẹ kí ń ronú ní ẹ̀yin èèyàn? How can you take someone to court and still promise that person that you will not stop? Court of kíni wọ́n gbé wọn lọ yẹn? Ẹ court of kíni? Ẹ jọ warriors, ẹ má máa jẹ́ ká ronú bí àwa gbọ́n gan nínú ayé, àwa ga gan nínú ayé. If you take someone to court, you will be bullying them and you will be promised the whole world that you will not stop bullying them. Bóyá nítorí wọ́n dẹ̀ wá wà pẹ̀lú àwọn ọlọ́pàá tó ń bá wọn ya fídíò bá ṣe ń jáde, bá ṣe ń wọlé, èmi ò mọ̀. So ẹ jọ, ọ̀la tí n bá ti wà ní court, máa ṣe fídíò. Téèyàn ké, téèyàn sunkún, ẹ help mi, ẹ ṣàánú mi ń jẹta. Téèyàn yẹn dẹ̀ wá ń sọ̀rọ̀. Bọ́lá Abíọ́lá, na you first start wahala bully, na you still carry one carry person go court. Mi ò gbọ́dọ̀ dárúkọ wọn mọ́ báyìí. Ọlọ́run ọba aláàánú kó ṣàánú ayé mi. Mi ò gbọ́dọ̀ dárúkọ wọn mọ́. Ọ̀rọ̀ kóòtù. Táwọn tiẹ̀ wá ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọlọ́pàá. Wọ́n gbẹ̀yìn òṣìṣẹ́ wọn tù yín lójú. Ó ti yé yín. Ó yé yín. Court can invite anybody. Anybody can take you to court. Ó tún ní bọ̀bọ́ kan tó wà ní Canada. Can you imagine? Ẹ gbowó lọ́wọ́ mi. Àbí ẹ rí voice note bọ̀bọ́ yẹn, ó wà lórí show bọ̀bọ́ yẹn. Ó dẹ̀ ṣe ń sọ fún wa wípé òun gbé case bọ̀bọ́ yẹn bọ̀, bọ̀bọ́ Canada tí mo jẹ lówó. Ó dẹ̀ èmi tí mi ò wá parọ́ fi tọrọ bára, ó lè mi ń parọ́. Ó lè mi ń parọ́. Èmi tí mò ń tajà mi, èmi ìyá àdín òní. Lédè yín flag show mi. Ẹ oríṣiríṣi irọ́. Case tó lóun fẹ́, case tó lóun padà lọ báyẹn náà sìn. Ìyẹn ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀, lọ́ọ̀yà bíi mẹ́rin ti wá. Èmi nìkan kọ́ nìyẹn gbá apọ̀. Àti ẹ̀ ti rí sí. Case ti wà ní kóòtù. Bẹ́ẹ̀ ṣe máa wá nìyẹn. Kóòtù, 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 kóòtù. Èèyàn náà ṣe kóòtù fún un. Kì í ṣe, kì í ṣajá, kò kì í ṣe dìyẹ. The easiest way to become a freedom fighter is to sleep with your bestie husband, blackmail people and beg for money. That is the best way to become a freedom fighter. Voice of the voiceless. Ẹ jẹ́ ká gbádùn Esabod àti gbádùn yẹn tó. Elégbọn lóbò, ah, Esabod mi tí ní time ẹ̀. Mo máa ní time ẹ̀ ń sìn. Esabod, mo máa ní time ẹ̀ gan. We are not going back on Àdàbí. Ẹ jẹ́ ká wo àdàbí oníná yìí bóyá ó máa ṣiṣẹ́. We have today, tomorrow.
Next tomorrow, a máa wo àdàbí tó ṣiṣẹ́ jù náà, àwọn àdàbí yẹn, àdàbí Pro Max, àdàbí olójò, àdàbí oníná. Bọ̀ àdàbí olójò àti àdàbí oníná, Àdàbí Pro Max náà ni gbogbo wọn o. Ṣe àwọn pé extra ni Pro Max, but àwọn àdàbí yẹn ń ṣiṣẹ́, àwa ò ṣépè.
Nípò oníjèrè ń bẹ̀. At least your name came up.
Ara nǹkan tá à ń sọ rèé.
You want me to ṣé voice note dájú ló tún fẹ́ kí n
Ara nǹkan tá à ń sọ rèé. Wọ́n dó ẹ́ ń dokúdò nílé ìwòsàn tó lọ, wọ́n gbowó lọ́wọ́ ẹ.
Ta ló fẹ́ ra nǹkan?
Kò dé $100 náà jí lọ́mọ lára o. 100, wọ́n jí owó ẹ o.
Wọn ò ṣe ní wá jáde.
$100 náà jí lọ́wọ́ ẹ o. Wọ́n lọ do nídòkúdò mọ́ hospital ní Turkey. Mo sọ fún yín náà pé ó ń gba treatment. Ẹ rí i pé ó gbẹ gbogbo tó gbẹ yẹn, wọ́n ń pààrọ̀ ẹ̀jẹ̀ ẹ̀ ni. Ó ní cancer of the brain, wọ́n ń pààrọ̀ ẹ̀jẹ̀, ó ń ṣe chemo ń gbà yẹn. Wọ́n lọ dóńdòkúdò mọ́ ìjọ yẹn ló ń sọ fún wa wípé ẹ tọkùnrin bá dóyàn tó bá kanlẹ̀, àwọn ọkùnrin máa ń rò pé èèyàn enjoy ẹ̀ ni téèyàn bá ṣe h, meanwhile ó ń dùn yàn ni. Ọjọ́ yẹn náà dóńdòkúdò, wọ́n do tán, ó sùn lọ. Ìwọ̀nba $100 tó fi sórí tébù, $100 wá di 30, ó di $60,000. $100 ó di $60,000. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ta ló kọ́ yín ní irọ́ pa báyìí? Èṣù gan máa kọ́ṣẹ́ irọ́ pípa lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọdé yẹ bẹ̀rù Ọlọ́run. Kó tiẹ̀ ti lè jẹ́ pé ẹ̀ látúbọ̀ tán. Ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n dún ẹjọ́ yẹn fà pò pa pò yí oníyà. Ó dẹ̀ ń gba chemo lọ́wọ́. Gbogbo ẹ̀jẹ̀ tó ń fún ẹ bíi drip, gbogbo ẹ̀ dà lẹ̀ yà. Ẹ ọ̀tọ̀ ní nǹkan tó bá gèrìgèrì àbí kí wọ́n ń pè wọ́n. Ọ̀tọ̀ ní tẹ́jọ́ dúnàdúrà. Ó sùn lọ yakata. Ọmọ $100 lórí tébù yẹn fi ṣòwò mọ́tò. Ẹ wá ń sọ pé Lizzy o, ẹ daddy play, ṣé kí n play voice note daddy? Báwo náà ṣe pín tan ajá tó kan lè mọ́mù? Báwo náà ṣe pín tan ẹlẹ́dẹ̀ tó kan ṣífù ìmọ̀ ọ̀mù Mẹ́kà? Ẹ wọ́n nídìí òpapọ̀ mọ́tàn tòótọ́ làwọn méjèèjì lẹ́ràn, àmọ́ ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń ṣe? Káàtì ẹ̀ sọ pé ẹ̀ látúbọ̀ tán, ẹ̀ dẹ̀ máa bẹ̀rù irọ́. Ẹ má parọ́ tán. Pé ẹ bá parọ́ tán, àwọn tó ń bọ̀ lọ́la kí náà fẹ́ pa? Ṣọ́ọ̀bù January, February, ó tún wá di ṣọ́ọ̀bù tí mo ṣẹ̀ ṣí.
Àtẹ̀yìn kan tẹ́ ní pé kán dákẹ́ fún un. Dákẹ́ fún un báwo? Ẹ̀yin ẹgbà, ẹ̀yin ẹ kó fọ́tò ọmọ yín fún kó máa ṣépè fún.
Irọ́, wọn ò lè kó fọ́tò ọmọ wọn wá. Ẹ̀ẹ́dẹ̀ nídàá tí kó fọ́tò ọmọ yín fún mi. Èmi gangan máa wá lọ. Omi ọyàn, ìgbà tí mo fẹ́ get picture àwọn ọmọ ẹ̀, mo ju súpì fún súpì. Ẹ lè wí ní mi, èmi lọ̀gá ìyáláyà yín lórí ìkànnì yìí. Emperor of fracas òun rè. Emperor of fracas òun rè. Wọ́n dó ẹ ní dòkúdò àdófàyà. Wọ́n ṣe ń yọ́ lókè náà ti bọ fùrọ̀ ẹ. Gbogbo ẹ̀ ló ti rí gbùgbùrù. Gbogbo ẹ̀ ọ̀nà gbálásá. Ó wá ní orí yóò pín pẹ̀lú ìwọ náà wò. Ẹ lọ, ẹ wo tracker, ẹ wo lésìlẹ̀, ẹ wo tracker. Ẹ ṣe é mọ̀ pé bọ̀bọ̀ kan tó pè wọlé tó ní òun lọ̀rẹ́ lágbájá, ẹ lágbájá sọ fóun pé òun bá alájà sùn. Ẹni ẹ náà ló tún di ohun Mr. Lawal now. The same guy ló ń ṣe. Ṣé kí n gbóhùn yẹn wá kẹ wò, kẹ compare síra wọn? The same person. Kí ló ń ṣe? The same person. Àbí ṣé mo purọ́? Ṣé ti má jẹ ohun yẹn sìn? Tẹ́ ẹ bá lè má jẹ pẹ̀lú ibi tán ti fi kinní sí. Ṣé ti má jẹ ohun yẹn àbí kí n play ẹ̀? Can I play it? Can I play it? Yes, Emperor of Fracas, President of Warrior. Olóòótọ́ ló lè jẹ́ emperor yẹn. Ẹ rí i pé mi ọ̀nà tó bá dí èmi máa là. Mi ní títorí pé lè ń bẹ́lẹ̀ ìjà.
Imagine, kò sọ́ta mi kankan tó lè máa bẹ́ Esabod jà kí n wá fẹ́ Esabod lẹ̀ kí n tún lọ bọ́ta mi jà. Pàápàá jùlọ ọ̀tá tó bá bá mi jà through Esabod. Ok, ọ̀tá tó bá bá mi jà through Esabod, mo wá rí tọ́ta yẹn kọjú ìjà sí Esabod, mo tún wá fi Esabod lẹ̀, mo wá lọ ń bẹ́ nìyẹn jà. Ó ga o, ó ga o, ó ga o, mo rí yín, mo fọ́ o, mo fọ́ gan o. Ìjà yín ò lè tán, máa pọ̀ sí ọmọ máa lọ́mọṣẹ́ sí ni. Gbọ́ mi dáadáa o, mo ń bẹ́ Esabod jà. Ẹ jẹ́ ká sọ pé Anamáyọ̀wá bá mi jà nítorí Esabod, àbí Anamáyọ̀wá bá mi jà nítorí Esabod. Mo wá ń bẹ́ Esabod jà lọ́wọ́, Anamáyọ̀wá fúnra ẹ̀ wá kọjú ìjà sí Esabod. Mo ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ Esabod lẹ̀, mo tún wá lọ ń bú Anamáyọ̀wá. Ẹ rí i pé ìyẹn lágbára. Ẹ Gambia gold seller is no more in town. I'm the emperor of fracas, emperor of Facebook, president of warrior. Ẹ gbọ́ dáadáa o. Emperor rèé, ẹ tún máa wò tó bá dọ̀la. Àfàìmọ̀ kọ́ má tún gbé wa lọ kóòtù nítorí pa ti pera wa lẹ́mperor tó wọ́n máa fẹ́ jẹ́ emperor yẹn gbà. Empress wà, emperor wà. I'm the emperor. Yes o, Èyítáyọ̀, nobody comes for me, we go fire back. Ṣé wà ẹ̀yin náà rí Esabod? Anamáyọ̀wá bú mi nítorí Esabod. Anamáyọ̀wá fèsì Esabod padà. Mo wá sọ pé
Èyí tó fi ń ṣépè fún fọ́tò ọmọ tó bá ní agbára lóòótọ́ pé oṣù mọ̀ràǹgà ni. Wọ́n
Point of correction, èmi ò kì í ṣe òṣòro mọ̀nìgà. Ìwọ ló máa ń ṣépè fáwọn ọmọ, àdàbí lèmi ń pè, torí pé ìwà tẹ́ ẹ wù, ẹ̀yin nìkan kọ́ lẹ máa ṣègbé, ẹ gbọ́dọ̀ ṣègbé tọmọtọmọ. Ọmọ òjò ọmọ lọ́nà àwọn Esabod, why are you so pained? Ọmọ ọlọ́mọ ni mí náà, ó dẹ̀ gbá àwọn ọmọ mi síta, ọmọ òjò ọmọ lọ. Why are you calling me òṣòro mọ̀nìgà? O mọ̀ pé tó bá kú bẹ́ẹ̀ lójijì, àwọn èèyàn máa máa sá. O gbọ́dọ̀ máa kú díẹ̀díẹ̀ bó ṣe ń kú yìí náà ni. O ò rí advert gbà mọ́, o ò rólówó owó olóṣèlú gbà mọ́, o ò rí celebrity méjì dórí wọn pọ̀. O lọ sí Turkey, wọ́n dún ẹ̀ńdòkúdò torí $100 péré tán mú lórí tébù ẹ̀ lọ hospital tán ti lọ dún ẹ̀ńdòkúdò. O bẹ̀rẹ̀ sí ní parọ́ pọ́n jẹ́ $60,000. O wá ní kó kó fọ́tò ọmọ wọn wá. Kò sí abiyamọ tó máa kó fọ́tò ọmọ ẹ̀ lẹ̀. Kò dẹ̀ sí abiyamọ tó máa hùwà tán máa fi lọ kó fọ́tò ọmọ ẹ̀. Kò tíì sí, Tòkunbọ̀, kò tíì sí. Lásán ló rò pé mo máa ń mind business mi. Ó rí i pé máa ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni. Fúnra yín náà lẹ wá ní 2019 tẹ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Ìwọ náà wo history mi. I mind my business. I don't pass my boundary. I don't make friends. I don't go to party. Àdàbí my sin, Lizzy my sin, àdàbí my sin. Ó mọ ọkọ tèmi ò ṣe ń jáde ni. Mi ò dẹ́ kí ló gbọ́n gbà tí P&P sọ̀rọ̀ lánàá. Ó ní nígbà tóun ṣe story celebrity kan, Lizzy bẹ òun. Abúgbọ́n nǹkan tí màá yẹn sọ lánàá. Wọ́n ní Lizzy wá bẹ àwọn. Èmi àti artist yẹn, a need láti sọ̀rọ̀, a need láti kíra, àti ẹ̀ need láti ríra rí. Ìwọ náà Esabod ti sọ ní Lizzy ò kí ń báyàn jẹ́, Lizzy ò kí ń sọ̀rọ̀ àwọn colleague ẹ̀, ọ̀rọ̀ ara ẹ̀ ló máa ń sọ. Ìjọ mọ ìdí tí mi ṣe ń sọ̀rọ̀ àwọn colleague mi, ìdí tí mi ṣe ń sọ̀rọ̀ àwọn colleague mi, tí mo ṣe máa ń sọ̀rọ̀ ara mi ni wípé ẹni tí mo fẹ́ lọ sọ̀rọ̀ ẹ̀ tó bá lọ jẹ́ ẹni tó máa ń lo àdàbí ńkọ́. So èmi máa dúró kó o wá fún mi, kó o ṣẹ̀ mí, mo dẹ̀ máa forgive ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. But if you left me with no choice, I will come for you.